Bàbàrà, mo kò fẹ́ pàkíyèsí ẹ̀sìn kankan. Woman tó jẹ mí lówó tó gbé receipt mi lọ fẹ́ Esabod yẹn, wọ́n fi gbé ọ̀tá mi lọ sí NAFDAC. Àlùjọ woman yẹn bó ṣe wà yẹn, tó pé Esabod ò tú àrẹ ẹni tó jẹ mí lówó ló gbé receipt mi síta, tó pé mi ò mọ̀ ni.
So wèrè ẹ nígbà tí Esabod ń pariwo pé wọ́n gbé ẹ lọ sí NAFDAC, ṣe bó ń deny ẹ̀, ṣe bó ń debunk ẹ̀ ní pé kò ṣẹlẹ̀? Ìgbà tí wọ́n sọ pé wọ́n gbé ẹ, àwọn kan tó ń tàpò ní NAFDAC number, ṣe bó ń debunk ẹ̀ ní? Ta ló wá tọwọ́ bọ̀ lẹ́nu nísìnyí? Ta ló tọwọ́ bọ̀ lẹ́nu kó tó máa rojọ́ wòtòwòtò? Ta ló tọwọ́ bọ̀ lẹ́nu? Ọ̀yà. Everybody, please welcome me to Fraka. Ọmọ ọ̀tẹ̀ o lọ bá Pinky Pius, àwọn èlò ẹ̀kọ́ lọ bá sọ̀rọ̀ pé, "Ah, Pinky Pius, èmi náà máa fẹ́ di speaker, mo fẹ́ jọ Fraka, kí lẹ feel, kí lẹ advice yín?" Àwọn tó yẹ kó lọ máa bá sọ̀rọ̀ nìyẹn, àwọn tó ti pẹ́ nínú Fraka, àwọn tó pẹ́ originator Fraka. O kò bẹ́ wá. Everybody, please welcome me to Fraka. Ayé mi jẹ́ ó lè fàyè rẹ̀ níjọ yẹn, ó lè pé ayé ah gẹ́ yìí ò mọ̀ kọ́ tó pé Fraka, Fraka, Fraka. Ah, ìlú oṣù táwa, ìlú oṣù yìí, àwa wo àwa àti wàhálà wa ti di wo àti àwa yìí kò á lè kúrò ń bẹ̀. A kàn ń gbìyànjú ni, a lè kúrò ń bẹ̀. No be because a níṣẹ́ ta fẹ́ ṣe, no be because we are depressed, a depressed, but it is something that we created for ourselves here to socialize, to engage with ourselves, to just to live life, to enjoy life. And it's an option for us. It's additional things for us to do. Tá a bá ṣe, people will have something else to do. But guess what? Kò lè dàbí, because it's a reality thing là ń ṣe. Ìgbà míì tí ìbá ṣe show fún one week or 2 weeks, mo máa ń filẹ̀ pa báwo làwọn ti keeping it on it. Wọ́n ti lọ comment ní bíbá, wọ́n ti lọ síbí, àwọn ti lọ ń wòran bí àwọn olówó ìbòmí wa lọ wo show ìbòmí, wọn ní lè comment. Wọ́n wish pé kí DK wà wá stream ẹ̀ fún wọn, wọ́n lè wá ṣeré pa wọn bíbá, because base wọn lélẹ̀. Lóò tí bá gbé sórí kan ó máa ń disturb èmi fúnra mi. We do it for fun and we could be serious about it, but we are not evil with what we do. We are not evil. You went as far as going to kó máa lọ pa àwọn adìyẹ, kò ní ta fún ìyá ẹ̀ nínú kòtò, ò ní jèrè ìyá ẹ̀ nínú kòtò. Lizzy, ọ̀dájú ọmọ ni ẹ́. Mo ní máa tọ́ ọmọ fùrọ̀ díẹ̀, máa fi gún ẹ lójú, mo lè máa fi gbóòórùn ẹ̀ nímú ẹ kó ló máa ṣe fún ẹ. For the fact pé o ṣe kan tó yẹ kó o ṣe rí lórí Fraka yìí, ojú ẹ̀ máa rí kan tó jó yàn rí. Ó ní lọ o, ìyá aládìyẹ, ó lọ, come back here, padà mi lóhùn. Ìyá ẹ̀ tó padà mi lóhùn kò ní dá fún ẹ, ó máa kúrúkúrú nínú ayé ni. Ó ń bọ̀ ó Lizzy, kí ló ti rí, kí o lè ti gbọ́ ó? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, a sì mẹ́yẹ̀ bọ̀ lápò. Kí ló wí? Ó mọ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, mo ń gbẹ́yẹ̀ bọ̀ lápò. Akọ́láwọlé ọmọ Adénúgà, ọ̀tọ̀ọ̀tọ̀ ní mí. DKY Logistics, ọ̀tọ̀ọ̀tọ̀ ní mí. Ṣe ni pé level tèmi àtọ̀ tí wọ́n ń bẹ́ ṣe, olúkálukú ní side tiwọn. Attention ni olórí burúkú ọwá mi ò ní fẹ́ attention. Ọ̀tọ̀ọ̀tọ̀ Iye ewé ní bó ṣe ṣe dọ́dọ̀ ní bó ṣe ṣe, àwọn náà ní bá ṣe ṣe sígbà. Gbogbo wa manipulator ni wa, gbogbo wa instigator, but olúkálùkù wa pọ̀ ní bá ṣe ń ṣe differently, ó dẹ̀ jura wọn lọ. Wọ́n yìí so bìrọ̀sì olórí burúkú ẹ, ọmọ olóòtú gbórí wá gbà ṣe bó lórí burúkú ẹ. Ó sọ wípé Esabod appetite ni onídọ̀kàtì ọkọ ni ẹni tó fẹ́ wá fún. Ó ní Esabod appetite. Olórí burúkú ẹ, wèrè ológun àríyá, ológun àríyá Lizzy. Ó wá ń ṣe wòtòwòtò lórí fraka, wàá wulẹ̀ kú dànù. Ẹ wọ́n ní ṣe fraka làyọ̀ gbé lára ṣe fraka your mate. Àbíkẹ́ gan ṣe, Àbíkẹ́ gan lọ fún 18 months, ó kúrò lórí afẹ́fẹ́ fún 18 months, 18 months. Lára àwọn tó dá fraka sílẹ̀ nìyẹn o, àwọn founders fraka nìyẹn. Ó lọ fún 18 months, ó tún padà wá. Kò lè dàbí, kò lè dàbí ìwọ wèrè onígbónú ara lòṣó lójú púpọ́n àjẹ́ yemẹja olóṣó olórí burúkú ẹ̀. Wọ́n ní 20 20 dollar, 20 20 naira lọ́ fi ń dún ẹ ní Kòròdú, 20K lọ́ fi ń dún ẹ ní Kòròdú gbà yẹn. Wọ́n gbé tó ẹ, wọ́n gbé sórí ẹ̀ fún mi. Lizzy, fraka ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ ní ₦20,000 lọ́nà fi ń dún lórí burúkú yìí ní Kòròdú. Ó máa bọ́ pátá tó rùn yẹn ni. Ó ṣe ògbédé ọ̀dọ̀ Sunday gbé yẹn mọ́. Olóṣì olóbò fàyàwọ́, òbò òbò ló fi ń ṣe fàyàwọ́, òbò ló fi ń ṣe ẹ àwọn náà ń ṣe fàyàwọ́ òbò. Olórí burúkú olóbò promote tó ń pè nǹkan ní olóbò promo. Ó ti fòbò ṣèlànà, ó ti bòbò jẹ́, ṣòbò lẹ́lẹ́yà, ṣòbò láwìn. Ìyẹn ni láti wá gbé òròmọdìyẹ òkúta yà. Òbò yẹn lèmi fẹ́, èmi DKY, èmi máa dó correct òbò ni. O correct òbò lèmi máa dó. Òbò tèmi máa dó tó pé inú mi máa dùn tèmi bá ń dóbò ni. Òbò tèmi ò lè dó. Kí ni mo fẹ́ dì mú lára ẹ náà? Mo lè rọ́wà lára ẹ. Àbó òní fídíò wèrè tó post tó wà nínú oyún tó ń jùdì ni tí olórí burúkú àrí. Eyín ó ṣí lé. Ẹ má bínú, hotspot mi ló kún bíbá. Mo dẹ̀ rojọ́ wèrè, mo dẹ̀ rojọ́ rojọ́, hotspot mi dẹ̀ fi kú mọ́ mi lọ́wọ́. Wọ́n ti fi kíní sí ṣájà. Wọ́n flag mi, hotspot mi ló kú. So are we back online? I hope we are back. Are we back? Okay, you are back. Thank you. Mo change your hotspot yẹn. Alright, irọ́ ọ̀dà ṣe rí kíní, ṣe rí pé kíní mo change ẹ̀ ní o. Ṣe ti rí pé colour mi ló wà ń bẹ̀, $3,000 mo ra ilé. Ṣe rí colour yẹn, 3,000 mo ra. 3,000 mo ra ni mo ra ibi tó ti wá gbé tó kíní ẹjọ́ nílé.
Máa ṣéǹjì mọ́tò mi fẹ́ jó kí bọ̀bọ̀ yẹn dé. Actually, mo jẹ ìfá mo lè páàkì síwájú ẹ, páàkì síwájú ẹ̀ mi báyìí. Àyè wà mí báyìí. You know? Wọ́n tó nídìí. Èmi ò jẹ, mo ń jẹ oúnjẹ tí ò bá ti tí ò sálò bá rẹ. For the fact pé mi ò tẹ̀ mọ́ ìpínlẹ̀ owó ẹ̀ lásán gan, I will never come out. Èmi ò ń bóbìnrin, mi ò àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn mo ń ta sí wọn. Obìnrin tí mo máa ṣe yes ma, yes ma kí tó dú ẹ. Mo máa dú ẹ pẹ̀lú respect. Mo dẹ̀ máa date ẹ pẹ̀lú respect. Ó ti bẹ́ jù. Ó ti bẹ́ jù. Kan tí mo ṣe kọnu sí ẹ tí mo tó ṣe, ó tẹ, ó freak mi, ò wù mí. Mo ò rí kankan. The only thing bí irun orí, irun tó máa ń ṣe edges ẹ, iwájú orí, that's the only thing tí mo rí lára ẹ. Okay, oh, this is look cute. Other than that, everything ó ní máa bọ̀ ní ó tó máa lè wá sínú ìyọ̀kan bí yẹn. Máa lọ sí Turkey kó lọ ṣèdí. Go Turkey lọ ṣèdí ní Turkey. Lọ sí Turkey kó lọ ṣèdí. She's a friend, that's it, nothing else. Nothing, no other feeling. There's no other feeling. She's a friend, that's it. No other feeling. Báwo Fọlá, ọmọ ológo, ó ń gbọ́.
Mi ò mọ̀yàn.
Torí yóò ní mọ̀ pé òun ló ṣe.
Èsì ṣé òun understand mi? Ṣèyẹn lé ní. Irú woman yẹn bá wá pè mí wípé alájà, mo fẹ́ kẹ́ fi màmá yẹn sílẹ̀ jọ̀ọ́. Ó fi màmá yẹn sílẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kó wá ní à àwọn àgbàlagbà ti bá mi sọ̀rọ̀. O ò dẹ̀ ní mọ̀ pé àgbàlagbà yẹn ló gbé receipt yẹn lẹ̀ tó fi ń lọ ẹ̀wọ̀n. Ṣé kò deep?
Gbẹ́nu sọ̀, gbẹ́nu òṣìṣẹ́ ọ̀hún, ara kan tá à ń pè fraka ni. That's what we are telling you. Ara fraka ni. Orí fraka ló máa ti rí ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ, tó máa gbá àṣírí ẹ, tá lọ gbé fún blogger. Ṣé wò ní kan tó ṣẹlẹ̀ sí olórí burúkú straight from the gutter lẹ́nìí ni? Mi ti farabalẹ̀ gbọ́ ṣòwò wọnú online. Wọ́n ṣe máa play bí káwá analyze ẹ̀. But mo já join it briefly, mo join, mo gbọ́ in and out kó tó wà lórí phone. Yéwándé olórí burúkú olóṣì straight from the gutter, olórí burúkú ọmọ 42 tó nà ọkọ̀ tó bímọ. Wọn ló kó nílé, ó kó lọ láti ilé kan kó lọ síbò, ó ní láìfò olóṣì ẹ. Olúwa máa lẹnu wá bá àwọn aráàlú òyìnbó, ọmọ òṣì tí yà ń jẹ tó lórí burúkú ẹ, wọ́n tí yà ń jẹ lẹ́kọ̀ọ́ kó máa lẹnu kó máa bá àwọn aráàlú òyìnbó tá à ń ṣiṣẹ́. Ó lè máa bá àwọn ará London,